Àmọ̀ tún gbé tuntun dé, Ìkòkò Àṣà, gbajúgbajà ètò tí ó mì ìlú tìtìtì. Ìkòkò Àṣà lórí TCF TV náà ni. Onílé gbọ́ kó sọ fún toko, àgbò gbọ́kòrò fòbẹ̀ o. Ìkòkò Àṣà lódòdè pẹ̀lú Òkúnlọ́lá mọ́ o. Ìkòkò Àṣà níbi tá a ti mọ́ gbàṣà Yorùbá yẹ̀ wò, tí gbogbo ayé ó sì mọ́ gbọ́, tínú mọ́ dùn ṣìnkìnṣìnkìn. Ìkòkò Àṣà.
Bá a bá fẹ́ kọrin àjúbà ẹni tó lórin ni. Òkunlọ́lá Àmọ̀ó ẹni tó fún mi lóhùn lèmi ń kí atẹ́rẹrẹ kárí ayé, alèwí lè ṣe ọba rẹ̀rẹ̀rẹ̀ bí àgbàdá bí alàgbàlúgbú omi. Ọba tí ń bẹ kí wọ́n tó bí bàbá tó bí bàbá ńlá bàbá tó bí mi lọ́mọ. Ìlàyé aláwòrán bí ni mò ń yìn lọ́wọ́, ọba tó ní kí n máa fọhùn jáde. Ìbà lèmi ọ̀fọjọ́ òní tú eré mi dọ̀là tó máa kọrin. Ìyá òbí mi nígbà pòwe, bàbá òbí mi nígbà pìtàn. Náà ló jẹ́ ń wípé ní bí ọmọdé ilé ọ̀làhùn bàbá wọn ni wọ́n pò kọ, ajá tí ọ̀làhùn agbó, ìran àgbò mọ̀mọ́ tí ọ̀làhùn akàngbọ̀ngbọ̀n. Ọmọ kérékèrè kéré tí ọ̀làhùn bàbá wọn ni wọ́n pè lóko lónìí ń ó pèrè Elédùmarè. Ọba pẹ́rẹ́ bí ewé bọ́, ọba kì í bí ẹ̀yìn bọ́lẹ̀. Ọlọ́run tí ò ní sátidé ni mò ń wíhun. Ọba tí kì í gbọ́lidé. Ọlọ́run tí ò síwọ́ ọṣẹ́ ń gbà kan gbà kan. Ọba tó ní a máa bẹ, ọba tó tún jẹ́ arọ́jọ́ òní láyọ̀. Ṣé bóun lọ́sọ́ mi tọ́sọ́ yín láti àyà àjẹjọ. Olódùmarè ló tún fún wa lóore ọ̀fẹ́ tó ní ká máa mí, tó ní a máa mì, tó ní a máa wà lórílẹ̀. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ aláwòrán bí ẹni tí ò jẹ́ wọ́n fi mí ṣe ẹlòmíì ni. Ọba tí wọn ò jẹ́ wọ́n fẹ́ lòmíì ṣe mí. Òkunlọ́lá Àmọ̀ó ọmọ olójú ògún mọ̀mọ́ rí bá ń tèmi. Ọmọ orí là á pàtẹ aṣọ, ọrùn là á pàtẹ ẹlẹ̀kẹ̀, bèbè dín ni wọ́n pàtẹ ọmọ ńlẹ̀ bàbá mi tó bí ń lọ́mọ. Èmi ọmọ yín ni mo tún ti wà lórí ètò wa Kòkò Àṣà ńlẹ̀tò, ètò ní Kòkò Àṣà. Ibi à ń lọ òkú jìnnà, ibi tá à ń yà lọ́pọ̀ ọjọ́. Ìbà lọ́wọ́ gbogbo ládéládé tí ń bẹ ńlẹ̀ yìí, mo ṣèbà lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan, ẹ jẹ́ ojú mi ṣe. Ìpẹ̀kun ọba mọ̀mọ́ ríbà ń tèmi. Adéyẹmí Àtàndá ló lódù bí èrè mo ṣe kábíyèsí fáláàfin. Àtàndá orí méjì adèpẹ̀nu ọmọ Bírónkẹ́. Mo ní títí rí méje ni wọ́n kí bàbá tó bí ọlọ́mọ láìwọlá ilá ti rí ilá kó ikàn tí rí wẹ̀wù ẹ̀jẹ̀. Ẹ̀bí ti tí rí pẹ́kú ìwọ tí rí pẹ́já. Ọkà bàbà ìtìrí wo lóko lójú, òkè tí rí mọ́ wò bàbá kúdẹ́ẹ̀fù bọ́mọ kékeré ilé ọ̀jẹun pẹ̀lágbà títìrí ni wọ́n ti rí. Ìbà lọ́dọ̀ gbogbo ládéládé, ìbà gbogbo olóyè lóyè. Mo ṣèbà gbogbo ọba, mo ṣèbà gbogbo ẹ̀yin ìjòyè. Mo ṣèbà aláwo, mo ṣèbà aláàfáà, mo ṣèbà gbogbo ẹ̀yin wòlíì. Ìbà gbogbo ẹ̀yin wí báyìí sọ báyìí dá báyìí tẹ̀ báyìí rìn báyìí. Ìbà lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan yẹn jójú mi ṣe o. Àdáṣe ní ìhùnmọ̀ ẹ̀bọ̀ gbọ́dọ̀ hùnmọ̀ àdókò ojúbà níṣẹ́ fi pọ́nmọ nínú oko. Òkunlọ́lá Àmọ̀ó mo tó ti wà lórí ètò Kòkò Àṣà lónìí. Ẹ jójú mi ṣe o. Àkọ́kú lẹ́nu àkọ́bù lẹ́sẹ̀, ẹ má jẹ́ gbòǹgbò ọkọ mi lẹ́sẹ̀ láàlà èdè. Èmi ti júbà nìkọ̀ọ̀kan yín o, ìbà gbogbo pèdèpèdè, ìbà gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, ìbà gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, ìbà gbogbo ẹni ó kéré lójú tí wọ́n dàgbà ń kùn, mo ṣèbà nìkọ̀ọ̀kan wọn. Níbo la yà lónìí lórí ètò wa? Níbo là ń wọ̀ lọ gan-an? Kí ló kọ àmútọ̀run wa? Ǹ tá yẹ̀wò lónìí nù. Orúkọ àmútọ̀run wá òun ni mo fẹ́ ká máa yẹ̀wò. Orúkọ àmútọ̀run wá òun ni orúkọ tá a sọ ọmọ tá a bí lọ́nà àrà ọ̀tọ̀. Ọmọ tí ìbí rẹ̀ yàtọ̀ sí bá a ṣe bí ọmọ yòókù. Àwọn ni a yẹ̀wò lónìí. Kí ló dé tí ìbí wọn fi yàtọ̀? Ìyẹn ni pé ọ̀nà tí wọ́n gbà wáyé àrà ọ̀tọ̀ ni. Ọ̀nà tí wọ́n gbà wáyé tá a gbà bí wọn ò wọ́pọ̀ bá ti bí gbogbo ọmọ yòókù. Ni la fi pè wọ́n ní orúkọ àmútọ̀runwá. Ìyẹn ni wípé ọjọ́ tá a bí wọn sáyé, wọ́n ti mú orúkọ bọ̀ látọ̀run ni. Kò wọ́pọ̀ ká bímọ méjì lẹ́ẹ̀kan ṣoṣo.
Ó ṣeé ṣe kí wọ́n gbé bí ẹyọ kan wáyé, ó sì ṣeé ṣe kó jẹ́ pé lubi wọ́n pé méjì. Ọmọ ẹyọ kan ní tinú abiyamọ jáde. Tọ́mọ bá ti wá méjì ọ̀dà bàmì, dandan ni kórúkọ wọn yàtọ̀. Ńlá fi ń pè wọ́n ní Táyéwò Kẹ́hìndé. Ẹ já wo àwọn orúkọ àmútọ̀run wá yìí. Ìrísí àtọ̀nà tá a gbà bí ọmọ òun ní jẹ́ kórúkọ tí wọ́n mú wá látọ̀run ó yàtọ̀ sí tàwọn yòókù. Orúkọ àbísọ ó ń bẹ o, orúkọ àmútọ̀run wá sì wà pẹ̀lú. Ṣùgbọ́n orúkọ àmútọ̀run wá tá a fẹ́ wò lónìí, ẹ jẹ́ á máa mú lọ́kọ̀ọ̀kan ká sì máa sọ̀túnmọ́ wọn. Lóòótọ́ ẹ lè máa wò pé séyìí náà wá ní ọ̀pọ̀ ọmọ kọ́ ni ó yè. Àwọn orúkọ kan sì ń bẹ tẹ́yìn náà lérò pé ẹ mọ̀ tẹ́ ẹ mọ̀ o. Ńgbọ́ ọba yá ń gbà ń bà fi parí ètò, n ó fún yín ní ìbéèrè iṣẹ́ àṣetiléwá tẹ́ ẹ lọ rèé fún mi lésì rẹ̀ ńgbọ́ ọba yá. Ẹ jẹ́ á mú lọ́kọ̀ọ̀kan. Orúkọ àkọ́kọ́ tá àkọ́kọ́ gbé yẹ̀wò ní Ọ̀kẹ́. Wọn alọ́kẹ́ tó sáàdì tó máa ráyè ọ̀gbọ́dọ̀ tu ọ̀kẹ́ mọ́ fàámọ́ ilẹ̀ ń yọ̀ láǹfà lórí gẹ̀mọ ìdàkú ọ̀dàgbẹ́ranko. Ìyá ọ̀kẹ́ ìṣòwò ọ̀bùn aró ní ìyá ọ̀kẹ́ dá. Ọmọ wo ni Yorùbá ń pè ní ọ̀kẹ́? Kí ni ìdí tí wọ́n fi pè lọ́kẹ́? Kí ni Yorùbá ń pè lọ́kẹ́ gangan? Àpò ní jẹ́ ọ̀kẹ́. Wọn á ní fìríǹdì ọ̀kẹ́ alọ́kó ló ń kígbe, ìyẹn ni pé àpò owó ọ̀kẹ́. Ṣùgbọ́n ọmọ tá a bí tó wà nínú àpò awọ, àní rójú, àní rẹ́sẹ̀, àní rórí, yóò dira rẹ̀ sínú àpò ni. Òun ni wọ́n ń pè ní ọ̀kẹ́. Tó bá jẹ́ láyé ọjọ́ ni, wọ́n yéé fi abẹ́ gé o. Àwọn ìyálòòṣà ni ó ki oríkì ọmọ wọn. Tí wọ́n bá ti kán epo pupa sí ara aṣọ báyìí, wọ́n ran wọn lásọ yẹn ó sì tú, wọ́n ó sì fojú kan ọmọ lábẹ́ àwọn tá à ń wí. Bẹ́ẹ̀ ni bí wọ́n ti ṣe ń gbà nù. Ṣùgbọ́n lónìí, nípasẹ̀ ìmọ̀ ẹ̀rọ àti ọ̀làjú ìmọ̀ ìṣègùn òyìnbó, àwọn dókítà wa náà wọ́n ti mọ bí wọ́n ó ti ṣe láti gé kinní yìí tí ò fi ní pa ọmọ tó wà lábẹ́ awọ lára, tí wọn ò fi ní ṣèèṣì fi abẹ kàn án. Ọ̀kẹ́ ni wọ́n ń pe ọmọ tó wà nínú àpò. Lẹ́yìn ọ̀kẹ́, ẹ̀ máa ṣe yẹn léní. À ń pe Táyé Kẹ́hìndé, ọmọ tá a bí ìbejì, èyí àkọ́kọ́ tọ́kọ́ dáyé là ń pè ní Táyé wò, tọ́ ayé wò. Tí gbàgbọ́ àwọn bàbá wa fi hàn pé Kẹ́hìndé ló rán ọmọ wáyé pé kó lọ tọ́ ayé wò bó o lórí. Tó bá ti ké láyé pé ayé dáa, mọ wá, mọ wá, mọ wá, Kẹ́hìndé náà máa sáré tètè bọ̀. Wọ́n pò náà ní ọmọ Kẹ́hìndé ọgbẹ̀gbọ́n. Ìyẹn ni wípé ìgbàgbọ́ wa ni pé òun ló rán Táyé pé kó wá yẹ ayé wò bó o lórí. Àwọn ìbejì tá a bí papọ̀ nu. Ọmọ tá a bá bí tẹ̀lé ìbejì nígbà tí ìyá wọn lóyún, òun là á pè ní Dòwú ẹ̀kẹta ọmọ. Kì í ṣẹrú ìbejì o, àbí wọn léra wọn ni. Àwọn ẹni tí ọ̀gbọ́n ọmọ ẹni tí ọmọràn ni wọ́n ń pè Dòwú lẹ́rú ìbejì. Ìdòwú yìí ṣẹrú ìbejì, àbí wọn léra wọn ni. Bá a ṣe bí wọn làbò náà. Ṣùgbọ́n ńgbà táwọn aṣíwájú ti mórúkọ wá, dandan ni ẹni tí ó tẹ̀lé wọn náà ti mú kọ tiẹ̀ bọ̀ látọ̀run. Wọn a máa fi dápàrá wọn á ní Dòwú ọmọ tí ò ṣeé fi ṣàkọ́bí. Ẹni bá fi Dòwú ṣàkọ́bí bí ọba súpò olúwa rẹ̀ sì gbóbe ni. Ìyẹn ni pé ẹni tá a bí Táyé fún, tá a bí Kẹ́hìndé fún náà ni ó sọ̀dòwú. Ẹni tí ò bíbejì ò lè sọ̀dòwú. Wọ́n ní bí èèyàn ò bímọ kúrí kò gbọ́dọ̀ sọmọ lẹ́kún sú mi. Táyé Kẹ́hìndé, ẹni bá ti bí wọn tó bímọ lé, òun ni ó sọ ní Dòwú. Lẹ́yìn Ìdòwú, ọmọ tá a bá bí lé là ń pè lálàbá. Lẹ́yìn Àlàbá, ọmọ tá a bá tún bí òun là ń pè ní Dògbé. Lẹ́yìn Ìdògbé, Ìdòha àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orúkọ àmútọ̀run wá, ọmọ míì tún ń bẹ tá a bá bí bẹ̀tà ńkọ́. Táyé Kẹ́hìndé ẹlẹ́ẹ̀kẹta àwọn èsèdòwú, torí pa ìbí kan náà ni ẹ̀ẹ̀kan lájọ bí wọn sáyé. Ẹ̀kẹta àwọn yìí là ń pè ní ẹ̀ta òkò. Ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀ta òkò lọ́jọ́ iwájú. Ẹ̀ta òkò, àwọn ọmọ tó lágbára ni. Tó bá jẹ́ pé ọkùnrin làwọn méjèèjì, tọ́kan bá jẹ́ obìnrin, irúfẹ́ obìnrin bẹ́ẹ̀ ni wọ́n ń pè ní ato. Ó ní Yorùbá ń pè láto. Orí wọn a máa le, kò sálágbára ayé kan tó lè rí wọn mú. Tó bá jẹ́ láyé ọjọ́ ni, tí wọ́n bá bí sílé ayé, ọba tí bá ń bẹ lórí ìtẹ́ yóò sọ ọmọ títí tí ó fi dàgbà tí ó fẹ́, torí wọ́n mọ̀ pé alágbára ọmọ ni. Tóró bá ń gbé gbogbo ọkùnrin, ntí obìnrin yìí bá wò bí a tó bá wò kò sí tí ó ṣe, toró òòṣà ni. Àwọn àbẹ́ta ẹlẹ́ẹ̀kẹta wọn tọ́jú obìnrin òun la tó. Tó bá sì jẹ́ pé obìnrin làwọn méjì, èyí ọkùnrin tí ń bẹ ń bẹ náà orí rẹ̀ ó le tọ́jẹ́ta òkò.
Àwọn àbẹ́ta nu. Ọmọ wo là ń pè ní òkè? Òkè orúkọ àmútọ̀run wá ni. Àwọn lọmọ tá a bí láàrin ijọ́ mẹ́fà méje ń tó jẹ́ pé bí wọ́n bá ti fẹ́ fún lágbo kò ní gbà lórí ìdùbúlẹ̀, àfi kí wọ́n gbé jókòó kí wọ́n sẹ̀rọ tí bá ti ń gba omi yóò máa gbà sórí ni yóò máa pa lórí. Òkè ni wọ́n pe irú ọmọ bẹ́ẹ̀, wọ́n ó gbé jókòó lókè ni wọ́n sẹ̀ máa rọ́ lágbo. Tó bá ti ń mú níbúlẹ̀ yóò máa dákú ni. Irú wọn ni wọ́n ń pè ní òkè. Ó ti mú ọkọ̀ wá látọ̀run. Òní òní náà dàbí ìbejì, torí pé ọmọ tá a bá ti bí lé òní òun lá pè lọ́la, lẹ́yìn ọ̀la ọmọ tá a bá tún bí ni wọ́n pè lọ́túnla. Àwọn èèyàn ń jẹ́ orúkọ yẹn dùn ní àárọ̀ yìí. Ṣùgbọ́n kí ló fa tòní tí wọ́n fi sọ lónìí? Òní ọmọ tí bá ń ké wẹ́wẹ́wẹ́ tó yẹ pé gbogbo alẹ́ báyìí ẹkún ni sáá tí ò ní jẹ́ wọ́n sùn látijọ́ wọn ti bí. Ẹkún ni wẹ́wẹ́wẹ́wẹ́ òní wọ́n ń pè ní òní. Ó yàtọ̀ sí àṣà. Àṣà ń tiẹ̀ àtọ̀sán àtòru. Obìnrin òní wọ́n sọ ní àṣà. Àwọn orúkọ àmútọ̀run wá nílẹ̀ Yorùbá. Ìlọ̀rí ńkọ́? Àkútè ọmọ tí rìn lọ́gbẹ̀lẹ̀. Kí ló fà á tí Ìlọ̀rí fi mú ọkọ̀ wáyé? Ìlọ̀rí lọmọ tí a bí nígbà tí ìyá rẹ̀ ò ṣe nǹkan oṣù tí wọ́n fi lóyún rẹ̀, táyé pé wọn ò ro kan póyún lè dé, kò sápẹrẹ, kò sí élà, kò sí nǹkan kan, oyún sì dúró. Ìlọ̀rí ni irú ọmọ bẹ́ẹ̀ ń jẹ́. Bó o ní tìgì ládùbí oníbíyù anumọ bí àrà wọn á ní oúnjẹ tígé àdùbí ọ̀jẹ̀ ọ̀wọ́n elégédé ń bẹ lóko, gbọ̀rọ̀ ọ̀gẹ̀ àdùbí ń bẹ láàtàn. Ìgè àdùbí ọmọ bí ìyá lè kú ó kú, ọmọ bí bàbá lè lọ kọ́ máa lọ. Ìgè ni ọmọ tá a bí, yálà obìnrin ni o tàbọ́kùnrin, tó jẹ́ pé ẹsẹ̀ ló kọ́kọ́ yọ jáde wálé ayé, kò mórí wá, torórí ni gbogbo ọmọ fi rìn wálé ayé. Ṣùgbọ́n ìgè ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀, ẹsẹ̀ ni ó mú wáyé. Ó lè jọ́kùnrin, ó lè jóbìnrin. Ìgè àdùbínú ọmọ tó bá ti mẹ́sẹ̀ wá. Bẹ́ẹ̀ ni Òjó Olúkùlóyè igbe kíké ń sẹ́ ẹyẹ. Èmi mòjó adéjókòó tó lówùú mọ́ràn ọ̀fẹ́lẹ̀lẹ̀ mọ́wọ́ rebi díẹ̀. Òjó abádìẹ sàbá lórí ẹyin, òjó pọ́n kúkú adìẹ pọ́n kẹ̀kẹ́. Alójó òsì ńlé ni ọmọ adìẹ dàgbà, bójó bá ń bẹ ilé ìbá ti pààyẹ́ ẹ̀ jẹ. Òjó Olúkùlóyè igbe kíké ń sẹ́ ẹyẹ. Òjó lọmọkùnrin tá a bí tó gbé ibi ọmọ rẹ̀ tó wé mọ́rùn. Ọkùnrin òní jẹ́ Òjó. Ìdàkejì rẹ̀ làìná òrósùnróòlọ̀. Àìná òrósùnróòlọ̀ obìnrin ni tá a bí tó gbé ibi ọmọ tiẹ̀ náà tó wé mọ́rùn bíi tòjó. Obìnrin ní jẹ́ àìná. Bó tiẹ̀ jẹ́ pé láwọn apá àbìkan ńlẹ̀ Yorùbá àwọn èyí sọ ọmọ lójó, ọkùnrin àìná náà wọ́n sọ, àṣà tiwọn nu. Ṣùgbọ́n ọmọkùnrin obìnrin tá a bí tó gbé ibi kọ́rùn òun là á pè láìná, nígbà tí tọkùnrin tóun jẹ́ Òjó. Bó o là á sọ Olúgbòdì, tàbí bó o là á sọ ọmọ wo là ń pè ní Odù? Odù Odù òun lọmọ tá a bí tó ní ìka ọwọ́ mẹ́fà. Ìka márùn-ún ni tàwọn èèyàn, ṣùgbọ́n tí Odù ẹ̀kẹfà ó yọ níbí, yóò yọ ọwọ́ òun tiẹ̀ ó pè mẹ́fà, òun là ń pè ní Odù. Odù ẹlòmíràn kan máa gbọ́ tí wọ́n ń pọ ọmọ lódù ni. Ó yàtọ̀ sí ká sọ ọmọ ní Odù ṣe kinní kan o, Odù bùnmi o, àwọn babaláwo ní jẹ́ yìí o. Wọn á ní babaláwo tí ń jẹun odù tí èèfọ́ lójú ifá ń bá a sí ni. Ṣùgbọ́n ọmọ tí wọ́n bá pè ní Odù, ìka ọwọ́ mẹ́fà ni. Tá a bá pe ọmọ ní Olúgbòdì òwú, àwọn ló ní ìka ẹsẹ̀ mẹ́fà, ìka ẹsẹ̀ mẹ́fà, ìka tiwọn ẹsẹ̀ tiwọn yóò pé mẹ́fà. Ṣùgbọ́n tòdù ọwọ́ nìkan ni ó pé mẹ́fà. Ọlọ́run a sì máa bẹ́ẹ̀ lòmíì sí, a máa kó papọ̀, ọwọ́ ó pé mẹ́fà, tẹ̀sí ó pé mẹ́fà. Ìlọ̀rí àti sọ àti Solúgbòdì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irú ọmọ wo ni wọ́n ń pè lérinlẹ̀? Erinlẹ̀ lọmọ tá a bí tó mú ìwọ́ tàbí ibi ọmọ rẹ̀ tó wé mọ́ bàdí, tó wé mọ́ bàdí wéré kéké. Àwọn ni wọ́n ń pè ní erinlẹ̀. Erinlẹ̀ ni wọ́n ń pè irú ọmọ bẹ́ẹ̀. Àwọn orúkọ àmútọ̀runwá ńlẹ̀ Yorùbá nù. Àwọn orúkọ àmútọ̀runwá tẹ̀yin náà bá mọ̀ nílé, tẹ́ ẹ fẹ́ ká ṣiṣẹ́ ìwádìí ká sọ̀túnmọ́ rẹ̀ fún yín, ẹ lè fi ránṣẹ́ sí Àdírẹ́sì ilé wa TCF Television lórí afẹ́fẹ́, bóyá ní orí ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa TCF Online ní o, bóyá TCF Online Television ní Facebook, ẹ wá wa, ẹ bá wa ń bẹ̀, ẹ fi sọwọ́. Bọ́ jẹ́ Gmail wa ní tcfonlinetelevision@gmail.com, ẹ bá ń bẹ̀. Bó bá sì jẹ́ lórí Instagram náà ní TCF Online Television, gbogbo ẹ̀ lẹ́rìí. Ẹ máa fa àwọn ìbéèrè yín tẹ́ ẹ bá rí, ẹ máa fi ránṣẹ́. Ẹ ti máa rí àwọn àtẹ̀jíṣẹ́, àwọn nọ́mbà àtẹ̀lẹ́tẹ̀ àtẹ̀jíṣẹ́ sí tàbí tẹ́ ẹ lè pè fún ìmọ̀ràn, fún ìtọ́nisọ́nà àti fún àlàyé tàbí fún ìbéèrè lọ́kan òjọ̀kan tẹ́ ẹ bá ní, ẹ máa fi ṣọwọ́ sí wa. Àwọn wọ̀nyí ni nǹkan tí a yiri wò lórí ètò orúkọ àmútọ̀runwá fún tọ̀sẹ̀ yìí. Òkunlọ́lá àmọ́ òun ọmọ fèyí ṣe lọ lé wa. Èmi ò ní lọ̀lọ́ ẹja tó lọ tí ò dénú bú. Mo ní wọ́n mọ fòní ṣe ìwúre ni gbogbo ẹ̀yin èèyàn. Ojú tẹ́ ẹ fi ń wò mí ò ní fọ́, ẹ mọ́ sàmí àṣẹ. Ọmọ tọ́mọ yìí ń bàbá ò ní kú. Dákẹ́jẹ́ ń gbọ́ràn lẹ́nì kọ̀ọ̀kan ọmọ sọmọ. Ìrìn ẹrọ̀fọ̀ kì í rógun ìgbóná, ìgbóná ò ní wọlé ẹnì kọ̀ọ̀kan wa. Òkunlọ́lá àmọ̀wò yín mo tún ti fẹ́ máa fèyí ṣe lọ́hùn. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Òkunlọ́lá àmọ̀wò tẹ́ ẹ mọ̀ sí Ààrẹ Òjó Philip náà ni. Ó dijọ́ mẹ́jọ, ó dàbọ̀.